Under, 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 under.
Jẹ́ kí
Yo.
ó ti ó yẹ kí n wẹ̀ kí n lọ sùn ni, but mo ní láti dá ìyá yẹn lóhùn torí pé ó jẹ́ colleague bíi tèmi báyìí. Máa dá lóhùn. Kò yẹ, kò yẹ bẹ́ẹ̀ yẹn.
Ah, ṣé o ní láti máa dá ọ̀pọ̀
Ọlọ́run ló ní mo wo fídíò yẹn kí n tó
tó fẹ́ sùn?
Kí n tó fẹ́ lọ wẹ̀. Mo ní láti dá lóhùn.
Ah, kò wà relevant, àwọn ò ní ìdè.
Irọ́, jẹ́ ń dá lóhùn. Ó mọ̀ pé tó bá yẹ pé ẹ̀kẹ́ mo rí àwọn pedophile púpọ̀, àwọn tó gbéra wọn dìde tẹ́rù ń bá wọn. Wọn pátí náà máa kọjú gan ojú ogun sí ìjà gbogbo.
Jújà.
Àwọn bí mélòó lọ ti pè mí lẹ́yìn iná tó ti dárúkọ. Èmi ò mọ̀ kán máa ń molest àwọn ọmọ gan rẹpẹtẹ tó tó yìí o.
Bẹ́ẹ̀ni,
Ó pọ̀ gan Nàìjíríà yìí o.
ó pọ̀ pọ̀ ní tí mo máa fish wọn out ni.
Kò sí wàhálà, Ọlọ́run máa fún wa lókun àtagbára.
Àmì.
But mo ní láti dá
Èyí tó pè ní Bukky Black.
ẹnà má wọ́n dàgbà.
Ok, tó pọ̀ mọ́ láǹtí. Bọ́ wọ́n dàgbà, wọn ò dánú.
Senior Senior Bukky Black.
Oh, really?
Okay, so mo fẹ́
Làákàyè wọn ò ṣiṣẹ́.
má jẹ́ tí gbé bínú wọ̀. Mo fẹ́ tẹ̀ láti reason pẹ̀lú wọn díẹ̀.
Really?
Mọ̀ pé mo bá wọn fẹ̀mí dọ́gba bó ṣe sọ̀rọ̀.
Ok, pé kí torí pé colleagues ní ló tún jẹ́ ìṣàràta.
Then gbogbo ẹ̀yin tẹ́ ló ń pè mí, tẹ́ lẹ́ ń pọ̀fọ̀, tẹ́ ṣẹ̀ṣẹ̀ láwọn tó ń pọ̀fọ̀ yín ló ń pa mí lẹ́rìn. Ẹ máa try gan. Ẹ mọ̀ pé ṣayé là ń ṣàwágun ayé. Ẹ ń gbórúkọ mi, ẹ ń pọ̀fọ̀ níwájú Ṣàngó. Àwọn tẹ́pá ọmọ Ṣàngó ni wá. Ṣàngó máa gba kí ni nǹkan tó kí ni Ṣàngó máa mú yẹn náà?
Chinab
Ṣìnáàpù yẹn, á kò gba ṣìnáàpù, agbẹ̀rán yẹn, á jẹun, á yó. Á kò ní ọmọ mi carry on. Ẹ bá dẹ̀ kò sọ́nà tẹ́ bá gbé gbà. Kò yé yín. Àfi tó bá jẹ́ pé òun tá à ń jà fún yín, àfi tá pé bóyá lórí irọ́ ni.
fún yìí.
But tó bá ti jẹ́ pé lórí òótọ́ ni, ẹ kàn wí, mo kàn, èmi á kàn máa fi yín pa ṣáyó.
Eléyìí ṣe lórí irọ́.
Kò yé yín bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ ń wá sí ètò sọ tẹ̀ ń sọ pé ẹ kàn mí lẹ́sì ẹ kọ́ ṣàánú ẹ á mú lẹ́sì ọmọ yín. But anyway ṣá, ẹ jẹ́ let me speak English. Ah, ṣáàtì yẹn gbọ́ English báyìí. Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Wàá mix it together.
Okay, ẹ má bínú. We'll mix it.
Ṣo fẹ́ chill drink láti mix láti fi step down?
Okay, so there's a senior, former senior, ṣọ́ọ̀ṣì ń ṣe fíìmù ṣá. Mi ì mọ̀, ó ti pẹ́ tí mo ti rí wọn.
No,
Former senior colleague of mine, Senior Bukky Black. She did a video. I just saw the video.
wọ́n ti rí ọkọ̀ bàbá Ìjẹ̀ṣà rí.
I took my time to watch it and digest it. And I could see the anger and the passion that she had for Baba Ijesha, right? So my first question is, if you are a friend to Baba Ijesha for many years and a colleague, right? I can understand where your pain is coming from. So why can you not understand where the pain of that mother, of that child, is coming from?
Don't forget to mix Yorùbá.
If you are so pained about a guilty man, a man who committed a crime, you are so pained about it, and then you expect the mother, you expect princess. I'm talking to Senior Bukky Black, yo, because ẹ jẹ́ ṣe máa fi senior yẹn sí.
Mix ẹ̀ pẹ̀lú Yorùbá.
Ó ti yé yín sìn.
Wọn ò lè understand gbogbo nǹkan tó ń sọ.
Kò ní understand.
Gbogbo ẹ̀.
Ọ̀ṣẹ̀ bó wà ń lo ìbò.
Ẹ ọmọ máa mix ẹ̀, Yorùbá ló fi gbé fún ẹ.
Wọ́n á translate ẹ̀ ní. Ẹ ó kejì ẹ̀ ń ṣáà kọ́kọ́ jẹ́ káwọn ti tèmi tó gbọ́ Yorùbá kọ́ understand nǹkan tí mò ń sọ.
Okay. Alright.
Ó ti yé bẹ́yẹn.
Okay.
If you are so pained, because I saw that you said in your words, ah, he's your friend. In fact, you used to live at the back of his house. Àbẹ́jọ́ ń gbé lẹ́gbẹ̀ẹ́ ara yín, bóyá ẹ̀dẹ̀jọ́ jẹra yín ríran gàlítà ló mọ̀. But I know ọjọ́ jẹra wọn because ó ní òun ò rí bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú obìnrin rí.
Rí.
And you were not even bothered pé bọ̀bọ́ yìí mo ti mọ̀ for so many years. Bóyá ẹ ti ṣe sí, ẹ ti jù sí, kò gbà fún yín. Ẹ dẹ̀ wò pé nǹkan kan go wrong pẹ̀lú ẹ̀.
Okay, so I need you to digest this. So, Senior Bukky Black, you said in your word that he's impotent. Àbí kí lẹ sọ? Ṣó ló wà impotent?
Ó ní wípé
Ó dàbí pé kò lè ṣe because òun rí pẹ̀lú obìnrin rí, right?
kò lè ṣe because òun ò rí pẹ̀lú ọkùnrin. Ṣùgbọ́n wọ́n ti ṣí ọ̀ndẹ̀ rí, wọ́n ti rí.
Ẹni tí kò lè ṣe, kí wá ní reason tó ṣe lọ molest ọmọ 14 years old nínú kámẹ́rà? Because if my information is guiding me right, I'm sure you're a grandmother by now, torí ẹ darúgbó. I'm sure you're a grandmother. I think you have a granddaughter, because ọmọ baby tí mo máa ń rí pẹ̀lú yẹn kò lè jẹ́ daughter yín. I'm sure that baby is your granddaughter. So if they leave, or if you leave your granddaughter with Baba Ijesha and he's sucking her fingers, licking her hand, squeezing her breast, rubbing her thighs and taking his hands further in until she resisted, I'm wondering in my head, it is mothers like you that will cover it up. It is grandmothers like you that will put sentimental bullshit and say, "Ẹ má sọ síta, ẹ má borúkọ jẹ́, ẹ má bẹ̀bí jẹ́, àfi kí ẹbí ya, kí gbogbo ẹbí kó scatter, kí gbogbo ẹ̀ kó bàjẹ́." You are a disgrace to motherhood, Bukky Black. You are a disgrace to women in general. So because Baba Ijesha is your friend, we should sweep it under the carpet. So they set an impotent man up, and he still had the right or the power to molest a young teenager. Ṣé etí ń dùn yín? Ẹ̀ gbọ́ confession ẹ̀ tí wọ́n sọ fún pé ó ṣe 7 years ago, ó tún padà wá ṣé ó láyé ló ṣeun. So ẹ̀yin wá believe pé ẹni táyé ń ṣe.
Ẹ̀yin àbí ìwọ? Ah, ó ti ṣe mistake.
Mo ṣe mistake, mo tún respect pọ̀ lára mi ni.
Ẹ o kò respect rẹ̀.
Ẹ Bukky Wright tó ti wọ́ra ẹ, so jẹ́ ká wọ́ òun náà.
Bẹ́ẹ̀ ni.
Alright, so Bukky Wright, wọ́n wá believe pé ah, so ah, ṣé mo lọ dárúkọ àǹtí mi?
No, Bukky Black.
Ah, àǹtí mi, ẹ má bínú. I love you, Aunty Bukky Wright. You know I love you. Ẹ̀yin ò tẹ̀ ń ṣàǹtí irú wọn, àmọ́ wọn á dá wọn mọ̀. So you, kí ni mo ń sọ tẹ́lẹ̀ náà kí n tó mo ti jump?
Pé Bukky Black nìkan kọ́ respect tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́n, kí ni mo fẹ́ sọ?
Iṣẹ́ believe you pé yẹn jẹ́ impotent. Kò lè súnmọ́ ọmọ kékeré láti bá sùn.
Now, ṣé I'm coming o. You said you have never seen Baba Ijesha with any woman and you are very close to him.
Ẹ
So you never knew Baba Ijesha was once married. You've not heard it before that Baba Ijesha was once married. Uh-uh. You've not heard it before that Baba Ijesha had children or had twins and he died. You've not heard about it. Ẹjọ́, báwo ló ṣe fún obìnrin yẹn lóyún náà? Báwo ló ṣe fún obìnrin yẹn lóyún? Sister àbí senior Bukky Black, kí ló dé tó ṣe gbọdọ̀ mú Bukky yẹn gan àti Bukky Wright? Kí ló dé ṣe ló ń bá Bukky Black gan ju orúkọ mi láìkí ẹ má má confuse me. Oh, senior Bukky Black. So bẹ́ẹ̀ ṣe bá Bàbá Ìjẹ̀ṣà close to, ẹ mọ̀ pé ó má rìrì, not once, not twice, ẹ gbọ́ rí nínú dictionary. Ẹjọ́, bó ló ṣe bá wọn ṣe o? Torí ẹ débẹ̀ ń sin, ẹ sọ pé ẹ rí pẹ̀lú ọkùnrin kékeré, ẹ rí jẹ̀rẹ́gẹ̀jẹ̀ kékeré. Nígbà yẹn tẹ́ ẹ rí pẹ̀lú obìnrin kankan rí yẹn, ẹ wá rò pé ah, ṣé kò ń ṣe pé bọ̀bọ̀ yìí, ẹ rò nǹkan kan sí. So all those times he got married, left his marriage, or his marriage had issues and had crisis, you didn't hear about it. All those times he lost his child, you didn't hear about it, because ṣé rí tá bá fẹ́ máa pààrọ̀, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa. I know you are trying to defend him.
lákàyè wọn òṣìṣẹ́ ni.
You see, you are so lucky That I'm trying very, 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 very hard. I'm telling you. Tó bá jẹ́ pé irú ìjẹta yẹn, àbá àná torí mi ṣe ń gbóná ni, mi ní máa sọ̀rọ̀ báyẹn, màá ti fún inú èpè bíi 100 because àgbà tó bá respect ààrẹ ọmọdé àwọ̀. Now, it might be our law that a child molester can be released, but does it make it right? If so now, okay, let me end that one before I go to the next one. Does it make it right? Do you know what they call a pedophile? Auntie Egbe dictionary kẹka pedophile. You cannot leave any minor in care of a pedophile. And sometimes pedophiles, they don't only molest. The male pedophile sometimes can molest both the male or female child. See, it's good to do your findings well. Read and study about these things so that you get to understand where I'm coming from. One of our own fucked up, and he has to pay for what he did wrong so that other people and people out there can learn from it. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ n sọ Yorùbá. Ìkànnú wa ó ṣàṣemáṣe. Àṣemáṣe tó dẹ̀ ṣe yìí, ó gbọ́dọ̀, kí ni Yorùbá yẹn náà? Ẹ sáré fún mi Yorùbá yẹn náà. Ìgbà mi Yorùbá máa ń sápá mi lórí. Ẹ́
Ó láti jìyà ẹ̀.
ó láti jìyà ẹ̀ṣẹ̀ so that kí àwọn tó kù tó bá fẹ́ ṣerú ẹ̀ṣẹ̀ yẹn kó lè fi kọ́gbọ́n. Are you understanding me? You cannot tell me that if your own granddaughter or your own daughter or your own son or grandson is being raped, or they said this is claiming he didn't rape her, is being molested, you cannot tell me that you will come out with this same energy and say they should forget about it. Because I don't want to believe that you are that kind of a mother. That's number one. So number two, I want to ask you a question. If truly you have a granddaughter, then who, I don't know whether the granddaughter is from your daughter's side or your son's side, but any which way, that grandchild should be taken away from you. Because you are telling me that if someone very close to you that you love passionately, like Baba Ijesha, should assault your granddaughter, and she comes to you and say, grandma, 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 this person assaulted me, you will tell her to shut up and look away. You will tell her to keep quiet because that person that committed that crime is somebody you love so dearly. Senior Bukky Black. So, a pedophile, you want them to release him so that because ogun delay ni, so that call it tọ́jú ẹ̀. What you should do for him is while he's being kept behind bars until the court resumes and then they judge the case, you should try and start praying for him. You should try and start looking for how you will help him solve the Ogun delay so that when he comes out of prison, he won't go back for the same reason he was caught before. For the fact that you disregard the words of that young lady, I am disappointed in you.
I don't need a 14 years old girl to come and tell me she was raped 7 years ago. And then I would have to believe Baba Ijesha over her. That girl had no reason whatsoever to point fingers at Baba Ijesha. And it was because of people like you that CCTV camera was placed in that living room. Because of people like you, they had to make that girl relive a trauma that she has been living with for 7 years of her life. She had to relive that dark part of her life. The day you will finally get to watch that video, if you ever, I don't know, people like you, they should not even let you watch that video. Because even if you watch it, I'm sure you will still say, oh, who are you? Who are you? Because of people like you, they had to subject that girl. That girl had to take it all in. I could see her legs shaking because she didn't have a choice. Because of people like you. You are not a mother. You are not. Because if you are a good mother, you don't have to fight for only your children. You will fight for every child that comes your way. Princess and I are colleagues, mutual friends. We're not close friends, right? I didn't even know it was Princess in the first place, but I just felt like, did Baba Ijesha do that? Chai, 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 this is a slap on the industry. This is a slap on all of us. So, Kí ló ṣẹlẹ̀, what happened? Who is the child? Can I? I wasn't thinking of, oh, I was thinking of one of our own as fucked up. Oh my God, what happened? How? And then I found out, oh, ara wa gan ni sóti ẹ̀ tún ti ń rùn. Àtẹni tó ya só, àtẹni tó gba só, méjèèjì ara wa ni. Is Princess not part of you? Because you are close to Baba Ijesha. Torí tí bá bẹ̀rẹ̀ sí ní bú yín sìn wá ní Ìyábọ̀ yìí, ó ti burú jù, kò ní respect. Torí ẹ máa kọjá àyè yín ṣáá nípa. Madam, if you want to defend Baba Ijesha, don't sit down in that place, that corner where you are. Is that your office? I don't know. Don't sit down in that place. Buy your ticket, board the next flight, and come down to Nigeria. Come down to Nigeria and come and support Baba Ijesha. Don't sit there and say you want to support him, since you do not have any empathy for that 14 years old girl. Don't sit there and fight. Come down. Come to Nigeria. Come. We will play you the video. You will watch it. And then when you're done, you will now go to all your, whether you go to church or mosque or Iketa, you go to any of the three and then you begin to say, Ẹ jọ̀ọ́ ẹ bá wa wẹ orí ẹ̀ mọ́ o, ẹ jọ̀ọ́ ẹ bá wa tún ayé ẹ̀ ṣe o, ó ti ṣàṣemáṣe. But let me tell you something. There is no ayé in the court of law. You fuck up, you fuck up be that. You will pay for your fuck up, most especially when it involves a minor. Any other offense that anybody commit does not concern me. But you fuck up with a minor, my sister, eléyìí ń ṣọ̀rọ̀ ayé, he will first go through the normal procedure, go through the law, serve his time. Because prison is like a correction center. Let him go and get himself corrected. Let him, you understand? Let the law take his course. I will not support, and I still stand and I will say, I will not support a pedophile.
Do you know what I someone who is at please go and Google it. Someone who is attracted to little children. I will not support the fact that he has to be released because our law says so. No. Because as adults, as parents, we should all stand. We should all stand and fight for the protection of our children. It may be that innocent girl today, but you don't know who it will be tomorrow. Are you understanding me? One person in your come by scapegoat, and unfortunately, he fell for it. Hmm? Yes, so I will not support that they release someone who that at any slightest of even ẹni tó fẹ́ gbà sílé gan àfi kó má lọ mọ́ nílé báyìí, because you can't leave him with a minor. He is mentally not okay as far as I'm concerned, but he still has to face the law. Ṣé ti gbọ́, Senior Bukky Black? I have tried my best this night to speak to you in a very calm manner, even though I am pissed off with you. So please, ma, go back, watch your video, sit down. Ẹ bára yín ronú dáadáa kẹ́ wò pé tó bá jẹ́ pé ọmọ yín àbọ̀ ọmọ ọmọ yín ló wá bá yín pé Bàbá Ìjẹ̀ṣà ó ti ṣàṣemáṣe pẹ̀lú òun rí, ó ti bà ayé òun jẹ́ 7 years ago. Tẹ wá wò pé ah, kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀, because I know that is exactly what Priscilla too in her head was thinking. Ah, mo ní Priscilla tó dárúkọ mọ́ mi. I know that's what exactly what Princess too was thinking in her head. Like, I don't think he can do this. It's not possible. And then they had to put that camera. Gbogbo tó fi fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ sínú ilé pẹ̀lú ọmọ yẹn, ṣé wọ 10 minutes gan? Eh? Fídíò táwọn yẹn ṣé wọ 10 minutes? Bí a bí 10, 15 minutes àbí? Kò pẹ́. Tó dẹ̀ ti ṣe gbogbo nǹkan tó ṣe yẹn fọ́mọ yẹn. So you can imagine if there was no camera and there was nobody there. Kí lẹ feel pé kò bá ṣẹlẹ̀? I don't know if I've been able to explain myself because I'm tired of going back and forth on this thing. I am tired. I'm so happy the government are doing exactly what they have to do right now. I'm so happy knowing that at least all the other children that would have come in his contact are safe right now. I'm so happy about that. And we all are wait. Because I'm sure even if they are going to release him on bail, they have to make sure that they are watching him so that he doesn't make the same mistake again, right? And then he goes to court and face the judgments that is waiting him. I have no sentiment when it comes to children. I am not first an actress. Madam, I am first human. And I'm the most important thing that I am a mother. Hmm? That is the most important thing. Bóyá ìyá ọmọ kan ti jẹ mí láyé kan tí mo wá rí o. Hmm? I don't joke when it comes to children. That's why I've raised and trained and I'm still training so many children. Ìyẹn number 2. Number 3, I am a woman. Number 4, I am a victim of child molestation, child brutality. I'm a victim of rape. So I understand that girl. I feel her pain and I can relate with her. Are you understanding me? And I am a mother. I can feel Princess pain and I can relate with her. And unfortunately, one of our own fucked up. I cannot feel his pain because what he did was totally wrong. I am sorry. I'm not, he doesn't need any forgiveness from me. I'm not God. His forgiveness is from God. But the law has to take his course. I don't know if I'm making myself right because ó ti rẹ̀ mí. Ṣé ti gbọ́ bá ìyá mi? Hmm? Senior Bukky Black. Ṣé ti get it? Eh? So please try.
Just carry that your granddaughter or your daughter. Look at her and then just begin to imagine. Just to begin to use her to just begin to picture it. Like this your best friend, your sweetheart. You know, this your darling Baba Ijesha friend. Oh, just takes your granddaughter's hand and is sucking it, licking her, touching her, and putting his hand in there. Just imagine it and tell me how you feel or think. Hmm? Are you understanding me? Just think and see. All right, so I await your reply. Because like I started with your colleague, Yomi Fabiyi, bring it on. Mo wà nílé fún gbogbo yín. You understand? I did. I don tell una before say I dey one man mopo ni. I'm ready. Make una dey come left, right and center. I full ground rẹpẹtẹ. Fíìmù tó gùn ni, a lè wò tán. Ẹ má worry ntì yín. All right, so and then for all of you pedophiles, child molester, rapists that are coming to my page and writing nonsense, I don't have time to reply you. I will be blocking for anybody. I will sentence you to Instagram prison. Èmi máa dájọ́ fún yín ni, máa dá yín, máa gbé yín lọ prison straight. Blocking ni ọ̀rọ̀ yín, mi ráyè. Ìyẹn number one. So that is it. And you can also get a lawyer for him o. Àwa ti ní lawyer àti competition wa. We've done every necessary thing that we need to do and we are still doing it. So you can go ahead. You understand? I am waiting. And that other one that said he wants to rape his daughter. That one that is in Ibadan, that said he wants to rape his daughter. Okay. You hear her. You understand? I full ground. You understand? I'm in a good mood. Ọ̀rẹ́ mi, kí ni máa mú lálẹ́ kí n tó sùn báyìí? Apple juice ẹ̀ kọ́ ṣó tutù. Oh yeah, cheers everybody. Ire o.
Under, under,